Máa ṣe ìjọba lórí wa. Ó ní ṣùgbọ́n ẹni tó rí pé wọ́n ń pa Yorùbá tó dìde, ó ní ìfẹ́ tí Sunday Ìgbòho tó ní sí ìran Yorùbá, ó ní lẹ́yìn Awólọ́wọ̀ kò tún sẹ́lòmíì mọ́. Àwa mẹ́rẹ̀ẹ̀rin wá dúró, àwa ń wẹnu bàbá yẹn báyìí. Ó ní nígbà tán wà nínú sẹ́ẹ̀ tí Buratai dé tó kanlẹ̀ kò kà kò kà tó wọnú lé, ó ní majority of them dey wọ́n gbọ́ French, wọ́n gbọ́ Faransé. Ó ní bó ṣe ń sọ̀rọ̀ ní sẹ́dẹ̀ sọ gbogbo ẹ sọ ilé ìtẹ́mi gbọ́, èmi ò gbọ́ gbogbo yẹ. Ó ní bó ṣe gbé owó yẹ, bó ṣe gbé báàgì yẹn síta nìyẹn, $500, $500,000. We want you to forget about the Yorùbá nations. Á dára fún yín, bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé, yóò dára fún yín. Johnson and Johnson, mi ò fojú pa yín rẹ́ o, mi ò tó bẹ́ẹ̀. Bàbá mi Kọ́lá Adams, yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ máa bá mi ṣíà ẹ̀. Tá a bá fẹ̀mí ìmoore wọn, àwa lórí ọ̀fẹ́ àti máa sọ̀kò ìbànújẹ́ sí àwọn tó ń fi Yorùbá jẹun, tí wọ́n neglect Yorùbá. Ni mo fi ní pé ṣé ọmọ Yorùbá lòtítọ́ lódodo ni wọ́n. Ó ní bó ṣe gbówó yẹn síta, bàbá yẹn ló ń káwọ́ mọ́rí, òun wo ojú bàbá Akíntóyè pé this struggle has come to end. Ó ní bó ń ṣe sọ nìyẹn pé this struggle. You are welcome, Philip Modinat. Ah, ẹ ìwà náà wẹ o, ẹ má torí pé ní ọdún kẹtùjáwẹ o. Modinat ló gbàwẹ̀ tán o, Philip sì ń gbàwẹ̀ lọ o. Ó ní bí Sunday Igboho ṣe dìde nìyẹn pé kò ní dá fún ẹ pẹ̀lú owó ẹ, kò ní dá fún ẹ pẹ̀lú $500,000 ẹ. Tí owó lòun ò rí ní ó mi yẹ àkáǹtì tó tì ẹ̀mí iye owó tó wà ń bẹ̀, ẹ̀ ń pa àwọn èèyàn mi, ẹ wá ní kí wọ́n gba owó, kò ní dá fún ẹ. Olóbá bẹ̀rẹ̀ sí ṣe pé fún olóńgbà shock. Ó ní ọmọ Bẹ̀nẹ̀ tó jẹ́ ọ̀gá àwọn tó wà ń bẹ̀, obìnrin ni, ṣé kété bẹ́ẹ̀ lórí. Ó ní ló bá sọ̀rọ̀ pé, "What is that? What?" Ó yẹ ó fi èdè Faransé ṣe blẹ̀ so bẹ̀bẹ̀ so. Ó ní nígbà tí wọ́n wá túmọ̀ sí sí, ó lóun tó wá wá shock, wá wo Sunday Igboho, ó wá ń wò báyìí. Ó ní Sunday Igboho bá dìde, ẹ̀dá ń padà sínú ibi tẹ́tí mú mi jọ, kò ní dáa fún ẹ. Ó ní Sunday Igboho wá fèsì obìnrin yẹn pé ó ń pa àwọn èèyàn ẹ̀ ń pa ìran mi, ó wá ń fowó wá bẹ̀ mí bíbẹ̀ kí n gbowó kí n stop. No, no. Ó ní bóbìnrin yẹn ṣe ọ̀dà Sunday nìyẹn pé ẹ máa mú lọ síbi tó ní ká máa mú lọ sí. Dáàdì bí Adéníran ṣe sọ fún wa, dáàdì ní Sunday Igboho ní access sí phone, torí pé obìnrin yẹn gan mọ̀ pé orúkọ tí Nàìjíríà pè pé criminal ni, ayé assassin ni, apààyàn ni, pé this one is not apààyàn, ó ń fight fún freedom àwọn generation àwọn ìran tó ti jáde ni. Sunday Igboho ò ní ṣubú láíláí o, láṣẹ Olódùmarè. Ọmọ Adéyẹmọ, ohun tó ń ṣe tó fi ń wu Ọlọ́run, àwọn ọ̀tá ọmọ aráyé wọn ò ní mọ̀ díẹ̀. Ó ní ìgbà tó tún di ọjọ́ kẹta again náà tún pè wọ́n pé ká tó máa bọ̀ o, ká tó máa bọ̀. Àwọn àti bàbá gìrìgìrì gìrìgìrì. Ó ní náà tún débẹ̀ again, náà gbé black check wá. Ẹnu bàbá yẹn ni mo ti mọ tán pè ní black check. Wọ́n á gbé check yẹn síta, kọ iye tó bá fẹ́ ń bẹ̀. Ó ní Sunday wá rẹ̀ ni pé ẹ wo, ẹ má pè mí sí àwọn olórí burúkú yìí mọ́ o, ẹ má pè mí sí àwọn olórí burúkú yìí mọ́ o, pé kẹ́ ẹ fún mi ní 1 trillion, kò lè ra ẹ̀mí ẹyọ kan ọmọ Yorùbá ẹyọ kan tán pa tí Fúlàní pa nílẹ̀ Yorùbá. Ẹ èèyàn kan wá ní pé káwa má tẹ̀lé Sunday Igboho. Èèyàn kan sọ wípé Sunday Igboho lè ní. And thank God, I was so happy nígbà tí mo gbọ́ nínú program Wálé Àlí, and I láti jẹ́ta tí mo ti gbọ́ ni mo ti ń gbàdúrà fún Wálé Àlí. Ọlọ́run ti ń ṣí, ó ń ṣí bàbá yẹn níyè. Yes, torí ó ti ní òun náà ti bímọ. Let us forget about the age. Bàbá ni kọlọ́run tó bàbá mi ṣí níyè tán, ojú inú yẹ kó ṣí tán, kó wá wò pé lóòótọ́ àti lódodo àwọn tó ń parọ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe pé kíní kankan Sunday Igboho gbowó, òun gan ti wá rí sí pé 500 million, $500,000. Nígbà tá a máa ṣe owó yẹ, ó lọ sí bí 800 million Nigeria money. Wọn ò rí mọ́. Àjàkáyé wà ní Àkúrẹ́ náà, wọ́n send fídíò ẹ̀ sí mi, ó yọ wọlé ni pátápátá tó ṣe lamẹ́ríkà, tó ṣe fídíò àwárí tó ní káàkiri kò lè ṣe ń sìn. Ọmọ Adéyẹmọ ń yan, ọmọ Adéyẹmọ ń rìn. Ọ̀rọ̀ nígbà tó sọ ọ̀rọ̀ kan mú ìmọ̀gbà tí mo bú sẹ́kú tí mò ń ké. Oní tó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ kí ènìyàn máa rí ọjọ́ ọ̀la ni, ẹ má sọ pé àdírẹ́sì mi pọ̀ jù. Yorùbá ní yiniyini kẹ́ni ó ṣe mí. Ọmọ Adéyẹmọ dúró gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ọba mi rán sí ìran Yorùbá láti mú ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. If anybody tó bá fẹ́ fọwọ́ wọ́ ọmọ Adéyẹmọ sẹ́yìn, àwa yìí máa fọ English lára ẹ̀, máa fọ Faransé. Ọmọ Adéyẹmọ wá ní tó bá jẹ́ wípé òun mọ̀ pé ajìjàngbara, òun máa ja ìjàngbara fún ìran òun ni, òun ò ní níyàwó. Tí òòrùn bá jáde lọ́jọ́ ọjọ́, ó máa ń gbayì káàkiri àgbáyé ni, ó máa ń gbayì ni. Ilé oyin rèé, a gbọ́ pé ènìyàn kan foyin sẹ́nu pé ló korò. Ọmọ Adéyẹmọ, ayé yín ò ní ní korò, yóò máa dùn ní kò ní kan láṣẹ Olódùmarè. Mo forúkọ àwọn náà kí yín. Ó kàn tó wú mi. Mo rántí àwọn ọ̀rọ̀ kan láti ìjẹta tọ́mọ Adéyẹmọ ń ṣe, tó ń ṣe níbi tó wà. Á tún máa ẹ lọ síbi báyìí báyìí. Mo gbọ́ pé wọ́n àwọn arábíbá ti débẹ̀, wọn ò gbẹ́dọ̀ pààyàn kankan bẹ́ẹ̀ yẹ o, wọn ò gbẹ́dọ̀ pààyàn. Tó bá jẹ́ pé bí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Májàsọ́lá ṣe ń ṣe Ní Gani Adams tó ní ìfẹ́ náà, ọ̀dọ́ ṣá is not a Yorùbá man. Ó wà lára àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ fún lẹ́nu. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan wà náà tó mórí mù, tó sọ wípé òjò péwé kókò, bó bá lè yá kó yá, tó bá yá, nígbà tó bá kàn yín, ìròyìn ló máa ń jẹ̀ka àbámọ̀ gbẹ̀yìn. Mo kì í lẹ́ẹ̀kan sí pé kó ìsinmi ni. Ẹ̀gbọ́n náà, ṣọmọ Yorùbá tòótọ́ ni wọ́n? Ẹ jájọ wo ìbéèrè ni. Mò ń sọ̀rọ̀ kan láti ìjẹta, mo ní ó yẹ ká ṣe DNA àwọn àgbà kan ní ilẹ̀ Yorùbá, including the kábíyèsís that's supposed to be the front fighters for the struggle of the Yoruba land or for the freedom of the Yoruba land, and suddenly they turn, they become the enemy. Mo ní ó yẹ ká ṣe DNA wọn. Ṣé ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n? Are they genuine Yorùbá? Are they counterfeit? Àbí wọ́n kàn borrow orúkọ ìran Yorùbá ni, tá à ń pè wọ́n ní Bọ́lá, tá à ń pè wọ́n ní Ṣẹ́gun, tá à ń pè wọ́n ní Bísí, tá à ń pè wọ́n ní Níyì, tá à ń pè wọ́n ní Ayọ̀, tá à ń pè wọ́n ní Káyọ̀dé, tá à ń pè wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá, tá à ń pè wọ́n ní Gbẹ̀ngà, tá à ń pè wọ́n, ẹ máa bá mi dárúkọ gbogbo wọn, Fáṣọlá, tá à ń pè wọ́n ní gbogbo ẹ̀? Ṣé wọ́n kàn borrow orúkọ Yorùbá lónìí? They are not a genuine Yorùbá. Bàbá mi Azeez Gbadéṣeré, ìbànújẹ́ ò ní wọnú ayé yín, ẹ ní mọ̀kòrò, yóò dára fún yín, ojú òní tì yín. Bàbá mi, mo fẹ́ gbẹ̀bùn lé ní o, ó ti pẹ́ ti fún mi ní gift mọ́ o. Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi o, kó bá lè ẹ máa ọ ó ní kólúwa ká má bàa sọ olúwa ẹ̀ di chief imam. Mo ń bọ̀ lórí chief imam jàre. Adédìjẹ genuine, ṣé ọmọ ọkọ ni wọ́n? Ṣé lóòótọ́ àti lódodo, ṣé ọmọ Yorùbá ni wọ́n? Nígbà tó Ọbásanjọ́ débẹ̀ ní 76 tó fi dé 80, ní 76, 76 to 79, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní army, Ọbásanjọ́ ń ṣẹ́ wọn ní spinal cord ni, ó ń ṣẹ́ wọn ní spinal cord ni, ó ń ṣẹ́ wọn ní spinal cord ni. Kẹrẹkẹrẹ kẹrẹkẹrẹ akéyẹ o, gbúdúdúdú, wọ́n gbẹ̀lẹ́sẹ̀ síta lójú ayé wa lọ. Olúṣẹ́gun Ọbásanjọ́ sì sọ pé best candidate cannot win election in this country. Ó sọ̀rọ̀ yẹ torí bàbá wa Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó dẹ̀ mú ìlérí ẹ̀ ṣe. I trust you, bàbá mi Gbadéṣeré tó ṣú ọjù, yóò dára fún yín, ojú òní tìyín. Tó dẹ̀ sọ, tó mú ìlérí ẹ̀ ṣe. Ṣé ń gbọ́ mi? Yorùbá ní ká wọ́n ní ẹni tí ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ni bá ṣeré àgbàgbé ẹ̀. Ìgbà tó tún di democracy eléyìí tó dé yìí, ó tún ṣe kìtàkìtàkìtà, wọ́n gbé wọn àtolúfàlàyé síta. Àwa ní ìkorò ní ìkorò lélẹ́yìí, eléyìí ìkorò lélẹ́yìí. Lóòótọ́ ìkorò làwọn méjèèjì, àtolúfàlàyé àtolúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ìkorò làwọn méjèèjì, ṣùgbọ́n ìkorò kan korò jù kan lọ. Eléyìí sì máa ṣe bend Olúfàlàyé torí ọmọ Babangida náà lòun. Ọmọ Yorùbá sọ pé no, a ní dìbò fọba Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó débẹ̀ láti Èkó tí ó fi dé Abẹ́òkúta, odidi ọdún 3, ọdún 8 tí Ọbásanjọ́ ṣe, kò rí ọ̀nà yẹn ṣe títí dì sí wọn tí ì rí ṣe. Láfi wá ń béèrè pé oore wo nípa ṣèdí, oore wo ní gẹ̀gẹ̀ ló ṣe ọ̀nà, oore wo gan ni ké ló ṣe ẹ̀yìn. Good morning, bàbá mi Gbàdàmọ́sí Ismail, yóò dára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí fòkòtò eré ayé yóò ní fòyín lu. Ẹ kú ọdún, ẹ fi kan ọdún tèmi ránṣẹ́ o, ẹ fi kan ọdún tèmi ránṣẹ́. Nígbà tí wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ṣe ẹlẹ́ṣẹ̀ ilé tó, nígbà tí Buhari pa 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 tó yan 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 eléyìí tí ó pa nínú Yorùbá tó pa tán tó fẹ́ máa lọ, Anthony, Senator Anthony Adefuye ló jáde síta pé the Yorùbá never produce president in Nigeria. Mi mọ̀ bí à ń gbọ́ mi o, bí à ń gbádùn mi o. Anthony, Senator Anthony Adefuye, àwa wà lára àwọn tó faṣọ ìyá nígbà tó ń sin òkú Abíọ́lá. Àwa lára àwọn tó tẹ́ bá lọ, tẹ́ bá rántí píkọ̀ yẹn, wọ́n ya aṣọ wèrè torí ẹ̀yìn tó wà ló wà, ẹ̀yìn Babangida ló wà, wọ́n ya aṣọ wèrè. That Senator Anthony Adefuye ló sọ wípé the Yorùbá never produce a president in Nigeria, pé Bọ́lá Ahmed Tinubu will be the number one Yorùbá man to become a president of Nigeria. Ṣé Bọ́lá Ahmed Tinubu wá wùwà bí ọmọ Yorùbá náà? Kí ni ìyàtọ̀ láàrin Ọbásanjọ́ àti Tinubu now? Ìbéèrè tó yẹ kọ́ ọmọ Yorùbá kájọ máa bi ara wa léèrè, ká dẹ̀ máa dáhùn ni. What is the difference between Bola Ahmed Tinubu and Matthew Olúṣẹ́gun Ọbásanjọ́? Kí ni ìyàtọ̀? Èrè wo ni Yorùbá jẹ lára Ọbásanjọ́? Èrè wo ni Yorùbá jẹ lára Tinubu? Ok, kí ló yẹ tí Ọbásanjọ́ ṣe fún ìran Yorùbá tí ò ṣe tí Tinubu ti wá ń ṣe lónìí?
Under this Ọbásanjọ́, they kill the Yorùbás. Ẹ ti gbàgbé Ìkẹjà bomb blast ni. Under the Tinubu now, the Fulani continue rẹ Yorùbá bí ẹni rẹ́làs. Are they the genuine Yorùbá lóòótọ́? Àti ẹ jọ̀ọ́, ẹ má pè mí direct. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mo fi ìkúnlẹ̀ abiyamọ gbogbo ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí direct. Tẹ́ bá fẹ́ pè, ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí WhatsApp. Gbàdàmọ́ sí Ismaila. Ok, bàbá mi, mo ti kí yín. Kájọ wa máa bira wa léèrè ọ̀rọ̀ yẹ, kì í ṣèjà. Tẹ́ bá rí nígbà ayé Tafawa Balewa, ibi tó parí iṣẹ́ sí tán fi pa. Nígbà tí Gowon débẹ̀, ó bẹ̀rẹ̀. Ìgbà tí Gowon kúrò ń bẹ̀, tí Muritàlá gbé, ó bẹ̀rẹ̀. Ńgbà tó Ọbásanjọ́ débẹ̀, níbi tí Muritàlá parí iṣẹ́ sí, ibẹ̀ lọ́básanjọ́ ti ń ṣe lọ. He did not care about the Yoruba people. He did not, kò tẹ̀ níran pé ókè bóun ò tẹ̀ ìjọmọ Yorùbá, òun mú mi ilẹ̀ Yorùbá. Ọbásanjọ́ kúrò ń bẹ̀, he hand over to the Shagari. Shagari tún gbé vision. He renewed the vision of Fulani to dominate everywhere in Nigeria. Mo ti sọ ìtàn bí ó ṣe ń invite bàbá, this the same Banji Akíntóyè, bàbá yìí, that he want to bribe bàbá kí bàbá lè lọ sí NPN, tí bàbá ń dọ̀jì ẹ̀. Bó ṣe wá sádó tó pe ìwé adó Aládésanmí kejì, tí bàbá sọ pé ó fẹ́ bribe mi ní kí n má ṣe fẹ́ àwọn ọmọ Yorùbá mọ́, tí kábíyèsí ní pé ó kárí ọmọlúwàbí, tí bàbá fi lọ bá Awólọ́wọ̀ pé don't go. Ìgbà yẹn ó ti wí ní ọkàn Richard Akínjídé, ọmọlólú onú lọ́yọ̀ọ́, Akẹ́ ọmọ borí owó lẹ́kìtì ń bíbáyìí. Ṣàgàrí kúrò ń bẹ̀, Buhari bọ́ sí. That vision of the Fulani continue, continue. Ṣàgàrí tó yẹ bẹ̀rẹ̀, Babangida bọ́ bẹ̀, the same division of the Fulani náà láti títí tí a fi ń lò. Ọbásanjọ́ ti lórí ọ̀fẹ́ again, he continue the vision of Fulani. Mo fi gbà nígbà tí Senator Adé Anthony Adefuye sọ wípé the Yorùbá are never produce a president in Nigeria, pé Ọbásanjọ́ is not a Yorùbá man. Ó tiẹ̀ gbé píṣọ̀ bàbá kan pé ọmọ ọba ní Anambra, ìyá ẹ̀ lọ́mọ Abẹ́òkúta. Wọ́n sọ to the extent bí wọ́n ní sójà o missionary ní bàbá ẹ̀. Ṣé Bọ́lá Ahmed Tinubu náà ń ṣe Yorùbá? N tà ń gbọ́ ni pé kì í ṣe ọmọ Èkó, àtìkó àti ibi tó wù tí bàbá Bọ́lá Ahmed bá ti wá, Yorùbá ni. Kí ni ìyàtọ̀ láàárín the Bọ́lá Ahmed Tinubu of today and Ọbásanjọ́ tàná? Èrèdí tí ọmọ Yorùbá máa fi mọ̀ wípé Nàìjíríà ìlú ìparun ni fún ìran Yorùbá. Immediately, whoever tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá ti lè jókòó lórí seat yẹn, á forget ọmọ Yorùbá pátápátá ni. He will now focus the attention to the Fulani to be able to dominate all the Yorùbá people. N tó ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ní Ẹ̀dó, ṣé àwọn 16 Fúlàní náà pa mọ́nú mọ́tò tán bá ìbọn lọ́wọ́ wọn? Tó bá jẹ́ ọmọ Yorùbá náà bá ṣakabùlà bíi mẹ́fà lọ́wọ́ wọn, tọ́lọ́pàá bá ti lè mú wọn, they will now start to say something tí ẹ̀yin ò lè mọ̀ mọ́. Ọmọ wa kan wọ́n mú lẹ́kìtì bíbá yìí, wọ́n bá ìbọn mọ́ lọ́wọ́ o. Ọmọ yẹn kan ó lọ ṣe fàájì lóòtẹ́ẹ̀lì ni níbi tó sùn sí, pé òun ò fariwo ńlé, kó nǹkan lọ sùn, kóun rest brain o. Náà ti kalẹ̀kùn gbàgbàgbàgbà. Wọ́n ti mọ̀ wípé is one of the Sunday Igboho boys. Wọ́n ti mọ̀ pé is one of those people who hate APC, who hate PDP, who hate anything politics in Nigeria, that no politics in Nigeria is just like somebody that can kidnap another person glory. Wọ́n lọ gbé ọmọ yẹn, ẹ lẹ́sùn kí náà fi kàn án? Wọ́n ló ń training terrorist. Ah, wọ́n ní ó ń training terrorist. Wọ́n gbé ọmọ yẹn déwájú ọ̀gá wọn. "You are training terrorists." Ó ní, "No, I'm a Sunday Igboho boys. I did not train terrorists." Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri káàkiri. Wọ́n ń gbé káàkiri from ìlú to ìlú more than one hour, pé ibi báyìí tí ń training wọ́n ní mi ò. Àwọn tẹ́ bá rí bẹ́ẹ̀, ẹ pè wọ́n bí wọ́n mọ̀ mí bíbáyìí rí. Wọ́n tún gbé kúrò bẹ́ẹ̀, wọ́n gbé lọ sí another ìlú again. Ẹ gbọ́, ṣé mo wá sí ìlú yìí rí? Until Sunday ìgbà tí Sunday Igboho dá sí. Ibi tí mò ń lọ rè, the Nigeria Police no those people training terrorists. Ọmọ Yorùbá tí ò training terrorists, tó kàn jókòó pé kóun tẹ̀ fi ọpọlọ ní sùúrù, kó tẹ̀ kó ọpọlọ tó ń gbóná, kóun gbé kó níbi ariwo, làwọn ọlọ́pàá lọ mú kó training terrorists. Wọn bá bọ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà tá a máa dé station, wọn ní Mr. Governor know about it, they want to transfer the case to Abuja. Ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀ ni, ṣé ẹ bá níbi tó ti train àwọn terrorists under the umbrella of Baba wa Bọ́lá Ahmed Tinubu, a Yorùbá man, that they know the Fulani that training terrorists? Àwọn tí wọ́n pa ní Ẹ̀dó, wọ́n bá bọ̀ nínú mọ́tò wọn. Tọ́lọ́pàá bá mú yín, tẹ́ bá ti kó ẹrù, Òfin ẹ̀yin náà ti máa ṣe bákan. Tó bá jẹ́ ọlọ́pàá tó wà intelligent, láti mọ̀ pé something is there. Nígbà tẹ́ni yẹn dọ̀bọ̀ bẹ́ẹ̀ pé kó ń check wọn, ó gún lọ́bẹ. Ṣé àwọn tó gún lọ́bẹ kan máa wòran, àbí tí Fúlàní ti ń da ẹran jẹ oko wọn, tó ti ń pa àwọn àgbẹ̀ wọn sóko, kó máa wò wọ́n, káwọn tó kù dání pé ee, ìdán ṣúkọ̀ sí o, ìdán kọ́dà máa wà mọ́tò, kọ́dà máa lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn yẹn wá retaliate, ọwọ́ títí wọn wá ju títí wọn lọ. Now bàbá wa Bọ́lá Ahmed Tinubu wá set enquiry, ṣé enquiry ní àbí panel, pé they must investigate reason tó fi pa àwọn yẹn, torí as a Nigeria, they can work free free in anywhere. Bọ́n bá pa ọmọ Yorùbá lọ, kò kọ́ Bọ́lá Ahmed Tinubu. Mo sọ fún yín nínú ọ̀rọ̀ mi kan, mo ní ayé datiwa tó send àwọn 114 padà, ìbẹ̀rù ní ìbẹ̀rù àwọn ọ̀gá ẹ̀, ìbẹ̀rù àwọn ọ̀gá ẹ̀ ni. Àwọn tó dẹ̀ send padà yóò ju ayé ni. Nígbà tó bá pa kámẹ́rà ẹ̀, padà wọlé, ẹ padà wọlé. Òní mo fi ní ká ẹjá jọ bèrè wa léèrè, ṣé àwọn wọ̀nyí tá à ń wò gẹ́gẹ́ bí olórí ní ilẹ̀ Yorùbá yìí, ṣé ọmọ Yorùbá gidi ni wọ́n? Ṣé Yorùbá ni wọ́n ní tòótọ́? Ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé Yorùbá ni ní tòótọ́, àbí ìbí wọn náà ní k-leg bíi ti Ọbásanjọ́? Àbí a lè máa dáùtù bíbí wọn náà bíi ti Ọbásanjọ́? Torí ìran Yorùbá ló ní ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀ gírígírí. Àbí ká tún wá wò wípé bóyá ó ti ló aburú kan tí àwọn Yorùbá, àwọn àgbààgbà Yorùbá ṣe Bọ́lá Ahmed Tinubu tó náà fi wúwà bí Ọbásanjọ́. Ìbéèrè ni tó jẹ́ nílò ìdáhùn tí èmi àtẹ̀yin gbẹ́dọ̀ béèrè ní ọjọ́ ìsinmi. Tá a bá máa wò nígbà tá a bá máa sọ news lénìí, wọ́n á ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti balẹ̀ sí Èkó fún ọdún ìtúnú àwẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọdún iléyá tá a ṣe ti ṣe tán, Èkó náà ti wá ṣe. Wọ́n ṣe lọ ṣe ní Kano, wọ́n ṣe lọ ṣe ní Sokoto. He showed that he's from Yorùbá land. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá bó ṣe wù wọ́n. Bàbá wa Bọ́lá Ahmed ò lè set enquiry ẹ̀ panel kó fún IG ní order pé you must investigate those people who do that killing in Ondo State. Four village làwọn yẹn bombard bí wèrè lọ́gànjọ́ òru, kàkàkàkàkàkà, ìró ìbọn ló ń jí wọn. Ẹlòmíì oníkó máa sá lọ ẹnu ìbọn ló sá sí. Bàbá Bọ́lá Ahmed did not see anything to today. Èyí tán sọ tán ṣe ní Ọ̀wọ̀ nígbà ayé Buhari, ìgbà tí bàbá Bọ́lá Ahmed máa débẹ̀, ó ní ta ló sọ fún wa wípé àwọn Fúlàní ló wá pààyàn bíbà yìí? Torí pé bàbá wa ń wá ipò. So he showed that this country did not belong to the Yorubas, it belonged to the Fulani. Ìlú tí ènìyàn bá ń gbé tàbí ilé tí ènìyàn bá ń gbé, tó o bá ti lẹ́nu ọ̀rọ̀ ńbẹ̀, it is better you pack your load and get out. Brother mi kan ni ẹ mọ̀ pé àwa Èkìtì alágídí, ó rent ilé Èkìtì tí ò bá dẹ̀ jẹ́ yán máa lè Èkìtì ni. Ẹ̀gbọ́n wálé wá ra odó tó dáa, ó ra odó tó dáa. Tó bá ti di ọjọ́ Friday, ẹ̀gbọ́n máa pound iyán, á jẹ yán. Tó bá tún di òru àyájọ́ ìníbàyí lọ́jọ́ Sunday, ó ń ti ṣọ́ọ̀ṣì dé báyìí, iyán ni. Ní landlord wá sọ wípé ẹ landlord kọ́, àwọn ayálégbé ni, bí ó ti ń fún wọn jẹ níyán tí ò fún wọn jẹ níyán mọ́. Làwọn tó wá wà lẹ́yìn ilé wa sọ wípé tó bá ti ń gúnyán yẹn, ó ń affect ọ̀dọ̀ wọn. Wọ́n wá lọ fẹjọ́ sùn landlord. Nìyẹn wá ní department ibi tẹ́mi ń sanwó ẹ̀, you don't have any authority to say that I must not pound my pounded yam. Bàbá mi Victor Ajílẹ̀yẹ, á dáa fún yín bàbá mi. Do you live in these woods? Ẹ mọ̀ gbóyìnbó tó bá yà ẹ̀ sọ ní Yorùbá, bàbá mi ẹ gbóyìnbó. Ìṣó nígbà tí Fúlàní bá lè ṣe tó wù ú tán rẹwà bí ẹni rẹ́lá, tí Yorùbá ò lè ṣe anything, tí wà tí Fúlàní bá jọ ń jà. Mo gbọ́ kan náà, bí Ondo State ló ti ṣẹlẹ̀. Fúlàní yẹn lọ bá àgbẹ̀ lóko ni. Ìyẹn bá ń sọ pé ọyá, carry your màálù, carry your màálù, carry your màálù. Bó ṣe gbádà sókè kó ń ṣá nìyẹn, ìyẹn dọ́jì ẹ̀, àdá yẹn bẹ nìyẹn lọ́wọ́ báyìí, nìyẹn bá bò ó kíra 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 kíta kíta, ìyẹn pa sóko. Mo gbọ́ pé wọ́n ní adájọ́ lọ ṣe, wọ́n gbé lọ sí kóòtù, adájọ́ dá ẹjọ́ ikú fún. Irú adájọ́ tó dá ẹjọ́ ikú yẹ á wà láyé bí aláìsí láyé ni láṣẹ Olódùmarè. Irú adájọ́ tó dá ẹjọ́ ikú yẹ, gbogbo ọmọ ẹ̀ ló máa kú wọn lójú, torí pé ẹ fẹ́ kí ìran Yorùbá ó rí ayé gbé, ẹ fẹ́ kí ìran Yorùbá kó rí ayé gbé, ẹ fẹ́ kí ìran Yorùbá kó dèrè ilẹ̀ tí Ọlọ́run ọba mi dá wa sí. You want the Yorùbá to continue live in the life of slave.
Ẹ fẹ́ kí n tó ṣẹlẹ̀ sí àwọn ìran kan. Ìyá mi kan ní 2022, ó pàtàkì fún mi pé Canada tán wà yìí, àwọn tó ní Canada, àwọn tó ń claim Canada lénìí, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni. Àwọn tí wọ́n rí pa nínú wọn, wọ́n sọ wọ́n di dìdìrìn, wọ́n kàn fún wọn lóúnjẹ ni. The same thing America. Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ sọ ayé Yorùbá dà. Ẹ wo ilẹ̀ Haúsá lénìí, the governor Fúlàní ni, emir Fúlàní ni, name it, councillor Fúlàní ni, chairman Fúlàní ni, minister Fúlàní ni. Anybody tó bá jẹ́ Haúsá, ẹ mọ Patrick, ṣé Patrick, former governor of Kaduna State that believe Hausa man, wọn àjọ lo tẹnu ẹ̀tọ́ ńgbà tó ti pàdánù. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹja máa bíra wa léèrè láàtúnfin ní ṣe ẹsẹ̀ gbé. Yorùbá ní pé ìfúnra lóògùn àgbà. Ṣé Bọ́lá Ahmed Tinubu, ṣé Yorùbá ni wọ́n ṣá? Ṣé Yorùbá ni wọ́n ṣé? Kìí ṣe pé àwọn náà bọ́rọ̀ orúkọ Yorùbá jẹ́ bíi Tolúṣẹ́gun Ọbásanjọ́? Ẹja bíra wa léèrè o. Tẹ́ bá léyìn, tẹ́ bá ní àwọn tó lè bá wa lọ bí wọ́n léèrè, tẹ́mi bá ní access, mo lè lọ́sọ̀dọ̀ wọn pé bàbá, mo ti mọ̀ yín láti 1991 and was one of those people who campaign for you nígbà tá a fẹ́ di senator, including the governor. Sir, ṣé Yorùbá ni yín ṣá, àbí ẹ kàn bọ́rọ̀ orúkọ yẹ, ẹ̀yin náà yá orúkọ Yorùbá lò? Ìbéèrè ní tó fàjà. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n á ní ẹ lọ tì mọ́, ẹ lọ gbé lọ sí Kirikiri, ẹ ó dàbọ̀. Ṣùgbọ́n máa ró lọ́kàn wọn pé ọmọ Yorùbá kan confront àwọn pé ṣé Yorùbá lòun, àbóhùn náà yá orúkọ lò bíi tọbásanjọ́ ni? Torí Senator Anthony Adefuye sọ wípé we the Yorùbá never produce a president in Nigeria, pé Bọ́lá Ahmed Tinubu was number one. Ṣé Bọ́lá Ahmed Tinubu wà wùwà bí ọmọ Yorùbá náà tí Fúlàní ń rẹwà bí ẹni rẹ láì tó ń pa wá bí ẹni pẹran? We have the news that the Fulani have 55 camp in Yorùbá land. Bọ́lá Ahmed ò ṣe bí pé ń gbọ́, wọn à ṣe bí pé àwọn gbọ́. The love of Fulani ti block ojú wọn sọ́dọ̀ Yorùbá. And the majority àwọn tó sọ wípé ó renew hope, suddenly àwọn náà ti wọ́n sọ pé that renew don turn to renew ìyà fún wọn o. Baba Bọ́lá Ahmed Tinubu, are you a real Yorùbá man? We want to know. Torí pé orí àga tí Buhari fi jẹ́ ọmọ Yorùbá níyà lẹ́wà yìí, orí àga tí Buhari fi pa ọmọ Yorùbá bí ẹni pẹran lẹ́wà yìí, orí àga tí Buhari fi ń sọ ọmọ Yorùbá sí ẹ̀wọ̀n bó ṣe wù òun lẹ́wà yìí, orí àga tí àwọn ọmọ tí ò tó kan fi ń ruga mọ́ wa, tí gbogbo city Yorùbá di oko màálù, òun lẹ́wà yìí. Èmi rò pé ó yẹ kẹ́ ẹ fi àga yẹn náà kẹ́ ẹ fi palẹ̀ àwọn Fúlàní yẹn mọ́ kó láàrin ìgboro ilẹ̀ Yorùbá ni. But instead of yẹ kẹ́ ẹ ṣe, yes sir, you continue where the Buhari stop. Are you a real Yorùbá man, sir? Ìbéèrè mi ni sir o, kì í ṣe tìjà o, kì í ṣe tìjà sir. It is because of this Fulani that you want to become a president lẹ́fi lọ́wọ́ nínú ikú àwọn ọmọ EndSARS ní tollgate ní Lẹ́kì. Àwa ní rárá, bàbá Tinubu ò lágbára, he was not in the power, kò mọ kankan nípa ẹ̀, òun kọ́ ló kọ́ dá sójà. Wọ́n ní Sanwó-Olú ní Sanwó-Olú ò lágbára lórí sójà, ọ̀dọ̀ Buhari ló ti wá. But ilé ìtẹ́ ń ṣe ìsà, ṣé kò burú ju ti Buhari lọ? Mo béèrè ní sà o, ẹ má bínú o, ẹ má bínú o. Tó bá dàbí bí ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ yẹn ó le díẹ̀, kò lè sà. As a father, as aṣíwájú, one of the aṣíwájú in Yorùbá land, ṣé ìgbé ayé tí Yorùbá ń gbé yìí ṣó dùn mọ́ yín nú? Ẹ ti gbàgbọ́ pé tí ẹ bá lọ, tí ẹ bá lọ tán, tí ẹ bá lọ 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 lọ, ẹ sì ń padà bọ̀ wálé. Ẹ ti gbàgbé sà, ẹ ti gbàgbé. Yorùbá ní pé ìkíyèsára àti ìfúnra ìkankan náà ni. Yorùbá já kíyèsára, ká dẹ̀ tó máa fúnra, ká wá mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ tó ń yí wa káyè, ó ti fi hàn wípé Nàìjíríà ò lè so èso rere kan fún wa. Torí pé ọmọ Yorùbá, mo sọ nígbà tán dìbò, mo ní they have turned the Yorùbá to minority. Wọ́n gé Kwara kó mọ́ wa lára, wọ́n gé Kogi kó lára mọ́ wa lára, because they want to turn the Yorùbá to a minority. It is better for us now to work and work ká lè kúrò nínú ìgbèkùn tí Nàìjíríà fi wá sí. As a Yorùbá, don't expect any good thing.
Woo! Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, Confam word òun ni mo display látẹ̀kọ́. Àwọn confam confam word manpower lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kí ni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìtàláyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú truth or dare, ẹ ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣọwọ́ tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ ò méré ṣe, ẹ tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́ èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀. Sọ gbogbo ẹni tẹ́ bá dídà àwọn nǹkan tẹ́ lè lò, àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n dọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ bá fẹ́, rice ọ̀fadà wà, semo wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ire o.